Mo kí yín káàbọ̀ lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún tàṣálẹ̀ yìí o. Lórí ìròyìn náà ní ìròyìn lérèfé lákọ̀ọ́kọ́ mọ́ fi wọlé. Abẹ́rẹ́ nǹkan báyìí, oògùn olóró nù, oògùn olóró funfun tó mọ́ dàbí ṣọ́ọ̀kì hùn. Ó ní wọ́n ń kó sínú táwọn obìnrin tí wọ́n fi ń ṣe nǹkan oṣù ẹ àfẹ́ fi gbogbo ẹnu pé ni. Ó ní wọ́n ń kó lọ, wọ́n sì ní UK ni wọ́n ń package ẹ̀ lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ NDLEA ni wọ́n ti dá àwọn ará bíi dúró, wọ́n ti mú àwọn tó gbé ẹrù yìí, ọwọ́ sì ti bá wọn. Wá ń jọ bí ẹni pé àwọn officer NDLEA lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń lo nǹkan kan tó fi ń rí inú ròde arínúròde olùmọ̀ràn ọkàn. Wọ́n bá ti wò báyìí, wọ́n ti mọ̀ pé léyìí ó gbé nǹkan ni, ó gbé nǹkan olóró ni. The way báwọn èèyàn sì ṣe ń gbé oògùn olóró lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó lágbára gan. Mọ́ sọ́ra rẹ̀, ìwọ tó bá ń gba airport lọ, tó ń gbà bọ̀, mọ̀jẹ̀ kan ò ní rákòbá o, ò ní rákòbá o, ò ní rákòbá o. Jọ o, mọ̀ ní ìfura o, torí ìfura lóògùn àgbà, ojú lalákàn sì fi sọrí. Kí wá sínú yẹn nìkan, wọ́n ní wọ́n tún kó sínú hair cream náà. Ẹ rò pé hair cream náà kó bẹ́ẹ̀ náà lẹ̀ ń rí tí wọ́n ń sì yìí o. Ẹ wò, ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Wọ́n sì fi hair cream, wọ́n fi cover rẹ̀, wọ́n package ẹ̀ dáadáa, ṣùgbọ́n lábẹ́lẹ̀ ẹ tọ́ bọ̀ ẹja wo cream ní o. Ṣùgbọ́n ẹ rí nísìn, wọ́n bá ti tọ́ bọ̀ tán nísìn, ẹ wò ó, ṣe ti rí wọ́n ti ẹ̀ ṣe layer míì ni. Agolo bíi mẹ́ta náà dìpọ̀ mọ́ra wọn o. Ẹ wò òun gan, wọn wá kó síbẹ̀ bíi fúlẹ́fúlẹ́, wọ́n tún fi ṣe kinní lẹ́lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni. Ah, iṣẹ́ gidi làwọn ará bí ń ṣe o. Ẹ jẹ́ á gbóríyìn fún iléeṣẹ́ NDLEA fún iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí wọ́n ń gbé ṣe o. Ó dá Ọlọ́run ó mọ̀ sọ wa o. Ìwọ náà jọ̀wọ́ ṣọ́ra rẹ̀. Ẹ já bọ́ọ̀dì sínú ìròyìn mi. Mo mà tún fi tọ̀wọ̀tọ̀wọ̀, tòǹdó tòǹdó, tàkùrẹ́ tàkùrẹ́ tí gbogbo ìpínlẹ̀ ní ìlú Nàìjíríà kí yín káàbọ̀ o. Mo fi ti epo ọ̀wọ́n gógó, mo tún fi kí yín káàbọ̀ sórí ètò lẹ́ni o, sínú ìpàdé ọlọ́mọ ìlú. Ìròyìn àṣálẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí, ọjọ́ kẹjọ nínú oṣù kẹsàn-án ọdún 2024 náà ni eléyìí tá a kọ́ mọ́ fi wọlé, tá a mọ́ fi léde. Ó ní fèrèsé tá a mọ́ fi yọjú sínú àwọn ìròyìn lérèfé yòókù. Ó ní ọ̀rọ̀ Bíbélì tó sọ wípé inú ilé mi nìdájọ́ ó ti bẹ̀rẹ̀, wá ń jọ bí ẹni wípé àwọn G.O wọ́n ti ń bára wọn sòótọ́ ọ̀rọ̀ yìí o. Bàbá yìí ló mú ọ̀rọ̀ bàbá Adébóyè mọ́nu, tí ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ọmọ rẹ̀ tó gba contract ní Kaduna tí ò ṣe contract. Ó ní mélòó mélòó ru contract bẹ́ẹ̀. Ẹ̀ ń tó tiẹ̀ wá yá àwọn èèyàn lẹ́nu ni pé ká ní àwọn ọmọ ìlú lásán tí ì ṣe G.O ló sọ̀rọ̀, wọn á ní "Touch not my anointed and do my prophet no harm." Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ìhun jọ bí ẹni pé afẹ́fẹ́ tuntun ti ń fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn G.O gan-an ń kojú ara wọn báyìí tó ń sọ òdodo ọ̀rọ̀ fúnra wọn. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí ní pápápá ká tó mọ bá ìròyìn yòókù lọ. Gbọ́ ẹ̀yin Kírísítẹ́nì tí ò bá dùn mọ́ nú, bóyá kẹ́yà lọ wá omi tútù mu, nítorí wípé kò sẹ́ni tó ju Ọlọ́run lọ. Èèyàn kan lọ́lọ́run ó sì lò tí yóò fi bá ẹlẹ́ran ara ẹnìkejì bíi tiẹ̀ wí, irrespective of ipò tó lè wà. Ọlọ́run ju gbogbo wa lọ.
All the luxuries your sons enjoy. Some of them, one of them very rude. Your son took a contract. If 8 billion, maybe he paid, is it 80 million or 800 million as tithe to you? And then he abandoned the contract. Because if he abandoned the contract. And when the law came up, he ran to court. Does he have common sense? Does he have self-respect? Any person will have gone to the House of Assembly to defend why he had not finished the contract after they had reviewed, tell them that I will complete the contract. But I know, I suspect he sold it to somebody who said nothing can happen. Because you people control this country. You control our spirits, you control our souls, you control our brains, you control our money, you control our politicians. And you'll be pretending as if you are very humble. You talk as if you cannot kill a fly. Talk as if you cannot kill a fly. Your son ran to court. Most probably, your members are in charge of that judicial premises. Got an injunction restraining EFCC, Inspector General of Police, Deputy Inspector General of Police, House Kaduna State House of Assembly, and all that. Can you imagine the disgrace you have brought to the body of Christ? Instead of repenting, It's like Ananias taking Peter to court. It's like Satan suing God. It's embarrassing. And that's how most of you are. Very, very deceptive. You talk from this corner of the mouth and this corner of the mouth. I said in the beginning of this year that the mighty wind will blow and Tolo Tolo Yash will open, and that we will face reality. Many of you don't care about this nation. You have houses overseas. You have permanent residencies for your children. One jobless fellow said that my son is married to a white woman because of visa and I attacked General Overseers. My son went there as a professional, he's an expatriate in that business, in that place. Went there as an expatriate. You sit here and be defending those who ruin your economy. It's tragic. And there are many of them. They run around politicians. That is in Kaduna State. How many contracts will he have had in Lagos State that he might not have done? Is it not possible he had in Oyo, Ondo, Ogun, Osun, Kwara, and all over the place?
Ó dáa náà lẹ́ti gbọ́ yẹn o. Wọ́n lẹ́nu tó bá létí kó gbọ́n tí ẹ̀mí ń sọ. Ó wá ń jọ bí ẹni pé lórí ìròyìn lérèfé lónìí, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn làmúránu ẹ̀ eléyìí tí ó mọ tẹ̀lé báyìí ní tàwọn mùsùlùmí náà. Ẹ jẹ́ àjọ gbọ́.
Bí ẹ̀ka tí àkín tó ṣe wá sí, wọ́n gbé wá ní màláìka jùbí ní ń gbé, màláìka jùbí ní ń gbé, màláìka jùbí ní ń gbé wá. Wọn ò dẹ̀ bí dáa kó má gbé wá. Bí power sọ̀rọ̀ bí òdùn, ìyanu ṣẹlẹ̀. A máa sọ kí power sọ̀rọ̀. A ní bí akú wárápá níwájú akú yányán. Sọmídà àbá alásàlátù àdúgbò rẹ̀. Àní wàhálì ni mí, etí ẹ̀ kiri wàhálì, wòólì, wòólì, prophet.
Kò sí ìta ní rí ń bẹ̀. Wọ́n ní lọ́jọ́ kú erin, oríṣiríṣi ọ̀bẹ ní ọmọ yọjú o. Wòlíì rèé o. Ẹ tiẹ̀ rí i pé bó ṣe kọ́ ibi tí wọ́n ń lò ìgan bíi ṣọ́ọ̀ṣì ní ìmúra wọn gan, ó jọ ti wàlíì lóòótọ́. Mo ti rí kan níbi tó ti ń ṣe deliverance tí wọ́n ń kàbáṣì tán náà ń fèdè fọ̀, tó sì jẹ́ mùsùlùmí ni, tán sì ń forí gbálẹ̀ bíi ti kìíní. Mo ní business center ti wo ẹ̀yìn náà láti ṣe abẹ́rẹ́ hàn. Ó dà ní báyìí, jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá tí mo tákù gbogbo wọn yìí.
You build schools that members' children cannot attend, but you raise money from members to build that school. Oppression. What is different between that and slave trade? What's the difference? You raise money, you raise money, and you tell them we want to build a school so our children can have a school to attend, a school to attend. You raise their money and they all contributed. You built the school and put the school fees where their children cannot attend. Is that not Yahoo? Wait, talk, is that not Yahoo? It's Yahoo, Yahoo. It's not even Yahoo. It's Yahoo, Yahoo, Yahoo.
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Fọ́nrán tẹ́ wàá mọ̀ wò ní ìsìn, ó ní ti yacht, ti presidential yacht tó ń ṣe rà ní $16 million. Òun náà ṣe rà o. Akófìrí ẹ̀ ní France. Ẹ rí àsíá Nàìjíríà ní orí rẹ̀. Ẹ rí ẹ̀hún náà lẹ́hún wò tí ń fẹ́lẹ́ lẹ́hún, àsíá Nàìjíríà nù. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ₦5 billion ló bá dé. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ààrẹ yín ń gbádùn. Ẹ jẹ́ àforíyìn wọlé sí ọ̀dọ̀ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby kan, fún wa ní ìròyìn ti àṣálẹ́ yìí. Àwọn àáfàá náà ní ń kọrin fún ààrẹ Tinubu yìí.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìjọba èmi ló kàn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Mo tún kí yín káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí o, lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ní ìròyìn ọlọ́mọlú àwa la wá ríra wa, ológìní rọ́mẹ́kùn, àwa la wá ríra wa. Lẹ́ni ọjọ́ kẹjọ nínú oṣù kẹsàn-án ọdún 2024 náà ní o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi bó lójú ọjọ́ lọ́dọ̀ yín. Akú sinmi òní láì dènà pẹ́nu, láì fi àsìkò ṣòfò rárá rárá, láì bókó lọlé olóró. Àwa àwọn mú àwọn ìròyìn tí àyà ti kólẹ̀ sórí tábìlì mi ń kọ̀ọ̀kan èjèèjì báyìí. Ẹ bá yọ ẹjọ́, ẹ mọ́ bá ń pín kó kálé kó ká oko.
Kò sí àkó gbọ̀nàgbọ̀nà débi pé a fàsìkò ṣòfò lónìí. Ẹjá mọ̀ mú kọ̀ọ̀kan èjèèjì. Ìkíní nínú àwọn àkórí tí àyà kólẹ̀ lórí tábìlì mi láti gbọ́ tí wọ́n sọ pé kò sí àrídájú pé owó epo bẹntiró yóò wálẹ̀ o tá a bá ti bẹ̀rẹ̀ sí ní gbé epo látọ̀dọ̀ Dangote. Ẹ̀yin náà ti mẹ́ni tó sọ bẹ́ẹ̀, àwọn NNPC, nítorí pé àwọn nìkan ni Dangote sọ pé òun fẹ́ kán wá mọ́ bá òun gbé epo tán sì mọ́ tà á fún aráàlú. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn tún jẹyọ níbòmíì o, wọ́n gbé débẹ̀ bàbá ṣe ń bá ìròyìn bọ̀. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé, ó ní ìdáhùn sí ìròyìn tá a mú wá fún yín lánàá o. Iléeṣẹ́ ààrẹ náà ti sọ̀rọ̀ lórí ìkan nínú agbẹnusọ wọn, alábàádámọ̀ràn wọn yẹn, Àjúrì Ngelale, tí tó fọwọ́ lálẹ̀ lánàá. Ó ń fọwọ́ lálẹ̀ fáàrẹ, kò fọwọ́ lálẹ̀ fáàrẹ, mò ń sí ẹni orúkọ rẹ̀ ló pa mí lẹ́rìn-ín. Ó fìwé lẹ̀, ó kọ̀wé fipò lẹ̀ pé òun ò ṣe mọ́, ó sọ ìdí tóun ò ṣe ṣe mọ́. Ṣùgbọ́n ààrẹ náà ti wá fèsì sọ̀rọ̀ náà ò. Kí láàrẹ sọ? Iléeṣẹ́ ààrẹ àgbẹ̀yìn débẹ̀ tààràtàrà nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ́lẹ̀ láti gbọ́ wọn ní lẹ́yìn ìkìlọ̀ ìjọba pé òjò ńlá ń bọ̀, 50 ilé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èrè oko olórun lórí sínú omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Àáfún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bíjọba bá ti kìlọ̀, ẹjọ́ ẹjẹ́ á mọ́ mú lò. Bẹ́ẹ̀ náà ni nínú ọ̀rọ̀ omíyalé, nínú àkórí ìròyìn míì tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ wípé àwọn èèyàn méjì ni wọ́n bómi lọ́nà kú sínú omi o, látàrí wípé wọ́n sùn lọ. Ìròyìn ya èmi náà lẹ́nu o wípé ẹ̀sùn kẹ̀, bó o lẹ ṣe sùn tí omi gbé yín lọ? Sẹ́ẹ̀mọ̀ kójú òun rọ̀ ń ta ni? Sẹ́yìn ẹ̀yin ò gbọ́ kìlọ̀ ìjọba tẹ́lẹ̀ ni? Ibo ló ti ṣẹlẹ̀? Bó o náà ṣe kú? Yóò mọ̀ sẹ́yìn náà ń kàyéfì. Ṣùgbọ́n tí n bá gbé yín débẹ̀ tán nínú àkójọpọ̀ ròyìn, ẹ mọ̀ pé lóòótọ́ ni ìròyìn yìí wọ́n bá lọ ní o. Arábìnrin ọlọ́mọ mẹ́ta àti arákùnrin kan ayálégbé nílẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀. Àgbẹ̀ níbẹ̀ ń tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ o ní orí ọ̀rọ̀ Dangote àti NNPC tí wọ́n sọ pé ó ṣeé ṣe kí ilé ìfọpo Dangote má ta epo fún Nàìjíríà, pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìta ló máa tà sí. Wọ́n ní NNPC gbé wọn condition ni o. Ẹ̀ kí ló wá fa mokomoro? Bẹ́ẹ̀ náà ni àjọ ẹgbẹ́ mùsùlùmí kan tí gbogbo ayé mọ̀ sí MURIC, àwọn náà fẹ̀sùn kan NNPC wípé ó ń jọ bí ẹni pé ejò wọn lọ́wọ́ nú pẹ̀lú ọ̀rọ̀ Dangote, pé ó ń dàbí ẹni pé wọ́n ràn Dangote lọ́wọ́ láti fix price, láti gbé ìdíyelé epo sókè, wípé bí ò bá ṣe bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ time èyí tí Dangote fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta epo náà wá gbé epo sókè, pé ṣé Dangote lè mú owó epo tiẹ̀ wálẹ̀ ju NNPC lọ, wípé ọgbọ́n náà ń ta. Ṣùgbọ́n NNPC náà ti wá dá ẹgbẹ́ MURIC lóhùn o. Gbogbo nǹkan fi dá wọn lóhùn àti tó fà á tí Dangote ó fi mọ́ ta epo rẹ̀ síta tí òfin ní ta sí Nàìjíríà, gbogbo ẹ̀ náà lámẹnubá nínú àkójọpọ̀ ròyìn lónìí. Àgbẹ̀yìn débẹ̀ ní tààràtààrà. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ wípé ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o fún pásítọ̀ Fùfú yìí Fùfú, látàrí bí àjọ NAFDAC wọ́n ṣe gbé àwọn ọ́fíìsà àwọn dìde o, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu lórí ọ̀rọ̀ tí lórí ẹ̀sùn tí Very Dark Man tó fi kan pásítọ̀ Kùkú yìí. Àwọn náà gbéra wọn dé ọ́fíìsì pásítọ̀ Kùkú yìí o, wọ́n sì rè ra omi, omi tán ní ó lè fún àwọn èèyàn ń bèjì, omi tó lè wo àìní àti òṣì kúrò lára wọn náà débẹ̀, àwọn rà ₦300. Kò mọ̀ pọ́n ní àwọn díbọ́n. Lẹ́yìn táwọn rà tán làwọn sẹ́ wàá lọ pàwọ̀dà, làwọn wá para àwọn hàn gẹ́gẹ́ bí NAFDAC. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ, kí ló bẹ́yìn yọ? Àgbẹ̀dẹ́bẹ̀ ń tààràtàrà nú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí gómìnà oníjó gbogbo ilẹ̀ mọ̀, gómìnà Adeleke, gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, la gbọ́ wípé ó ti lé ìkan nínú àwọn abánidámọ̀ràn rẹ̀ lọlé o, látàrí bí wọ́n ṣe fẹ̀sùn kàn án wípé ó darí rice sí ilé rẹ̀. 70 bags of rice ló nìkan kó nínú rice tán nìkan kó fún àwọn èèyàn. Ṣùgbọ́n inú ti bí gómìnà tán pé ah, ṣé ẹrù pé òun jó gbàgbé ọpọlọ orí òun ni òun gbọ̀n, ẹrù pé nítorí pé òun ti ń jójó tamúrégé, ọpọlọ òun tamúrégé pẹ̀lú rẹ̀. Ó ní rárá o, ó ti lé lọlé, gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, ó ti yan ẹlòmíì síbẹ̀. Àgbẹ̀yìn débẹ̀ tààràtààrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí ìkan nínú àwọn agbẹjọ́rò Nàìjíríà tó jẹ́ SAN tó ti jáde síta, tó sì ń kìlọ̀ fún ìjọba pé kán ṣọ́ ara wọn, wípé eléyìí tí wọ́n fẹ́ mọ́ dúnkùkù lajà mọ́ àwọn ọmọ tó ṣèwọ́de ní last time yìí, pé wọ́n ní wọ́n fẹ́ mọ́ charge wọn fún treason, pé wọ́n fẹ́ dojú ìjọba délẹ̀, pé ìgbà wo ni ìwọ́de di kéèyàn dojú ìjọba délẹ̀, pé àwọn student tó fẹ́ ṣèwọ́de tán ń dájọ́ sí báyìí, pé ṣé ẹ̀sùn tẹ́tùn fi kàn wọ́n nù. Wọ́n láwọn agbẹjọ́rò sì ń wòran, àwọn lọ́ọ̀yà ń wòran, àwọn adájọ́ náà ń wòran Nàìjíríà, wípé tó bá jọ ọmọ wọn ni pé sẹ́ẹ̀mọ̀ wòran. Àgbọ̀rọ̀ tààràtàrà lẹ́nu agbẹjọ́rò SAN yìí tó fẹ̀sùn kan ìjọba Tinubu. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn ọlọ́pàá kan. Ọlọ́pàá mú ọlọ́pàá, adìyẹ ń jẹ fún ara wọn, bàbá onílòkùsù. Wọ́n ní ọ̀rọ̀ ti dì bẹ́ẹ̀ Nàìjíríà. Wọ́n ní ọlọ́pàá nínú ọlọ́pàá tí wọ́n fi ipá gba owó lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà kan ní checkpoint. Kí ni ìyàtọ̀ láàrin ajínigbé àtàwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ yìí? Ọwọ́ ti bà wọ́n o. Arákùnrin tí ìṣẹ̀lẹ̀ sí náà, ó sọ̀rọ̀, ẹnu ẹ̀ fẹ́ bó àgbẹ̀ débẹ̀ ń tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ téèyàn kan pariwo ní, ta ló pariwo yìí? Àtíkù náà ni o. Ó ní Tinubu ó mà níkà o. Ṣé nínú rògbòdìyàn yìí ló tún lórí láyà fowó kún owó VAT, ìyẹn owó orí VAT, lẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ fowó kún owó epo? Wá ń jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, back to back ní Àtíkù ń kó fún ààrẹ Tinubu o. Kò tiẹ̀ jẹ́ ó balẹ̀, ajá balẹ̀ ló fi ṣe. Ó ń sọ̀rọ̀ loudly láì rí mic, ó ń sọ̀rọ̀ sí ààrẹ Tinubu. Àwọn ọmọ Nàìjíríà náà gbèsè lẹ́yìn wọn lóòótọ́ ní o. Ẹ̀sìn mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ọ̀gbẹ́ni játijàti kan tó sọ̀rọ̀ játijàti lẹ́nu ẹni mò ń pè yẹn játijàti, bí n bá dárúkọ ẹ̀ mọ̀ pé játijàti ni ọ̀gbẹ́ni Bill Gates. Àmọ́ tí wọ́n Nàìjíríà, òun ló sọ fún ààrẹ Tinubu pé ó yẹ kí wọ́n fi owó kún owó orí. Kò pé ọ̀sẹ̀ 2 láàrẹ Tinubu náà gbé VAT sókè, wọ́n tún gbówó epo sókè. Irú ràn wọ́n wò nìyẹn, ràn dandan àgbẹ̀ndébẹ̀ inú àkójọpọ̀ ròyìn. Mi ò fẹ́ bínú báyìí, mo postpone bínú mi. Gbogbo àkórí ìròyìn tá a ní fún yín lónìí rèé. Ní báyìí, a máa wọnú abala tí ó mọ̀ kùn ẹyọ kan náà láàmú gbọ́ ń bẹ̀ ẹ nínú abala sáná wọlé. Ẹ báyìí, ẹ báwọ̀ ẹjọ́, ẹ bá pín kókálé kóká oko. Nínú abala sáná wọlé tòní láti gbọ́ tí ìkan nínú àwọn olóyè ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun torúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúnbọ̀sún Oyintìlóye ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu wípé kó jọ̀ọ́, kó tètè wá ọ̀nà Àbújá sí ọ̀rọ̀ ìyà àtìṣẹ́ tó mú àwọn ọmọ Nàìjíríà lómi o. Ọ̀rọ̀ yìí ń wáyé lẹ́yìn tí ààrẹ Tinubu fúnra wọn fi léde pé kò sọ́nà Àbújá lọ́rùn ọ̀pẹ o. Ọ̀nà ìyà àtìṣẹ́ yìí nìkan làwọn mọ̀ tó máa jẹ́ kí Nàìjíríà débi ire o. Ààrẹ sọ̀rọ̀ lánàá lẹ́yìn tán dé láti àbẹ̀wò kékeré kan tí wọ́n ṣe sí orílẹ̀-èdè China. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀gbẹ́ni Ọlátúnbọ̀sún Oyintìlóye ní òun nígbàgbọ́ nínú iṣẹ́ takuntakun tí ààrẹ ń ṣe, ṣùgbọ́n ìyà yìí ti pọ̀ jù fáwọn ọmọ Nàìjíríà. Tí mo ń jọ bí ẹni wípé ààrẹ ò dáhùn o. Ààrẹ sọ wípé ẹni tí ó bá jó inú àpáta kì í wẹnu àké. Òwe táàrẹ ń pa fún ọmọ Nàìjíríà rèé o. Ó dá o, gbogbo eléyìí la ní fún yín nínú ìròyìn sánáwọlé, abala sánáwọlé. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà yànnàná, ibà sọjọ́ abẹ́ǹkó, ibà petrol ọ̀wọ́n gógó. Ó ga o, ó dá o. Ènìlẹ̀ ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Àwọn àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ́ báyìí o, abala comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa náà ní pápápá. Wọn kè sáàyá ní ìsìn kó wá fún wa ní ìròyìn, kó wá gbé wa débẹ̀ nínú abala comment section. Tó bá ti yá, ìjà lọ. Ó dá àkọ́kọ́ tá a kọ̀ mọ́ mú gbọ́n bẹ́ẹ̀, @JesusIsLord. Ẹ̀rí wọn rọra fi logo blue, star blue, torí member ni wọ́n ń fowó wò wá ní. Ẹ ṣeun ṣeun o, wọ́n mọ̀ rí bá. Wọ́n ní àlápà àti róbó aláta ẹ̀gúsí ni wọ́n fi ń prepare àwọn o. Tí Ìjẹ̀bú ní ebìrìpò, iṣu ewùrà ni wọ́n fi ń prepare àwọn ṣe ẹ̀gbá ẹ̀gbá dáadáa ni. Bẹ́ẹ̀ náà ni @MrsSipa, wọ́n ní, "Well done, ọ̀gbẹ́ni Bobby. God will bless you and grant your effort." Àmín. Ibà gbogbo rẹ̀, mo ń gbádùn ẹ. You always make me laugh. Keep it up. Ìbànújẹ́ ò ní kàn yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. Lóye tí wọ́n tẹ̀lé ní @Floris Isaac, wọ́n ní, "And they continue to tell us that the administration is the best since the time of President Goodluck Jonathan. God shall judge all of them for putting many families into mourning. Amen." Àwọn APC náà ń bá wíhùn tí wọ́n lẹ́nu ọ̀rọ̀ ṣá. Wọ́n lè fi gọ́ọ̀mẹ̀ntì wọn wé ti Jonathan, wọn tó bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ ẹ̀. Eléyìí tí wọ́n tẹ̀lé ní @Medina ta ní bàbá Bídèmí, wọ́n ní ibà àyà cowboy ẹ̀kú atótónu o. Wọ́n ní mo gbà fún yín o, èmi náà gbà fọlọ́run o. Nǹkan tó ń dùn mí jù ni pé ṣé òdi ni bàbá Tinubu, sódì ni bàbá Tinubu ni ẹ tí ò tiẹ̀ lè jáde sọ̀rọ̀ fún àwọn ọmọ ìlú, àti Rẹ̀mí Tinubu kò lè bá wa sọ̀rọ̀ ni. Ara wọn ò ní balẹ̀, àṣẹ Èdùmàrè. Èmi gan ti sùn, mo ṣẹ̀ṣẹ̀ ń wò ní o, 4:45 a.m. Wow, mo sì fẹ́ràn yín sí. Ẹ ṣé, ìfẹ́ wa ò ní kò ní dojú bolẹ̀. Ṣeun ṣeun. Ètí ó mọ̀ tẹ̀lé ó ní Tóyìn Adéníyì, wọ́n ní alápá ní èyí tí ó dàbí mọ́ínmọ́ín tí wọ́n máa ń fi àgbàdo ṣe. Àìrọ̀ wọn ń fàgbàdo ṣe o, Eléyìí tó máa ń fàgbàdo ṣe ní àbàrí. Ẹ ṣe, wọ́n ti gbé ní débẹ̀ nsàlẹ̀ ń bẹ̀ hàn. Àṣìṣì, ẹ ṣe, ọmọ oko làṣìṣì náà. Àbàrí oníkan tó ń pè lábàrí, wọn náà máa ń fi àgbàdo ṣe alápà, ẹ̀gúsí náà máa fi ṣe o. Wọ́n tún wá sọ̀rọ̀ síwájú, wọ́n ní àwa sì ń jẹ róbó aláta lábẹ́òkúta o. Ọ̀gbẹ́ni Bobby, à ń gbádùn prógráàmù yín o, nítorí mo mọ̀ pé bá ń kọ́ wọ́n ní gbowó jọ̀hún wá làwa mọ̀ pé yín wẹ̀ ṣe ẹ mà délédélé bá a ṣe mọ́ sọ ń wò, bá a ṣe mọ́ sọ ń wò nù bá ń kọ́ o, wọ́n ní gbowó jọ̀hún wá o. Ẹ ṣe, yóò dáa fún yín o. Remain blessed, ọ̀gbẹ́ni Bobby. Regards to àyà àyà ń gbọ́ yín. Ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí ni Hope Alive with Evangelist Olúwùmí Ìyá Jésù wànú. Wọ́n ní ìjọba àgbákò, ọmọ ènìyàn tún ń ṣàárò Jonathan àti Mama Patience. Ah, Mama Patience eléèbó nù, ó lè fi èbó, ó lè fi da Nàìjíríà rú. Ó ń gan ló yẹ ká pè kó wá bá wa tún kínní kó tú wẹ́lẹ́wẹ́lẹ́. Ó ga o, there is God o, there is God. Mami, ẹ wo, ó ní agbára o. At Agos Felicia, wọ́n ní Agosu Felicia, wọ́n ní ìgbésẹ̀ tí ó gbé nígbà tí orí ẹ̀ pé òun ò lè jókòó máa parọ́, ìyẹn fi hàn pé kò fẹ́ pẹ̀lú Bọ́lá Tinubu. Ìlú òyìnbó ni mo ti rí ènìyàn tó fi ipò tí ó wà sílẹ̀ nítorí kò fẹ́ kí nǹkan tí ó máa ba orúkọ òun jẹ́. Arákùnrin Ngalele nìyẹn o, tó fìwé tó kọ̀wé fipò lẹ̀ nínú àwọn agbẹnusọ tí bá ààrẹ Tinubu, tó ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́. Wọ́n nílùú òyìnbó, wọ́n ní wọ́n ló ṣeé ṣe kí inú rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ bá wa, ẹ jọ̀wọ́, ẹ bá wa pé àwọn celebrity àti Fúnkẹ́ Akíndélé fún obìnrin tó nílò ìrànlọ́wọ́ yìí. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin celebrity, Fúnkẹ́ Akíndélé, gbogbo yín, ẹ ṣàánú wa o. A nílò kíndìnrín fún arábìnrin yìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ fún wa lówó o, à ń tọrọ ní o. Ẹ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá, wọ́n ní wọ́n fàágùn ní ọ̀gbẹ́ni Bobby, ẹ sáà máa ń jẹ́ kí n rántí àwọn nǹkan oúnjẹ ayé àtijọ́. Ó dá mi lójú pé ọmọ abúlé ni ẹ́ tí kì í ṣe kékeré bíi tèmi, nítorí abúlé náà ni mo dàgbà sí. Róbó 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 alátàyà wa ń polongo róbó nínú comment section. Ẹ̀ ń polówó róbó fún wa. Bẹ́ẹ̀ náà ni Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní àwáwí ní Ngalele yìí o, ó jẹ́ ìtẹ́wọ́gbà o. Ọmọ ọlọ́mọ ó fi ọgbọ́n ṣe ni o. Ọ̀rọ̀ ìjọba yìí ti sún ni o. Bẹ́ẹ̀ ni kò sì fẹ́ fibi sú olóore ló jẹ́ kó máa wí àwáwí yìí o. Ó wà wáwí, ó yá fipò lẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó Adélẹ́yẹ Abímbọ́lá tún sọ̀rọ̀, wọ́n ní ẹ̀kọ́ àṣálẹ́jàre ọ̀gbẹ́ni Bobby, lágbára Elédùmarè ẹ kò ní ṣubú dànù, àmì àṣẹ àtẹ̀yìn náà o. Ẹ o sẹ́rìsà, kò sí àní-àní, arákùnrin Ṣèyí Mákindé máa ṣẹ̀sìn láìpẹ́ láì jìnnà, àdàbí tí kò bá ti jẹ́ pé abẹ́ obìnrin ló ti jáde wá sáyé àbí wọ́n fi abẹ gbẹ̀bí jáde kúrò nínú ìyá rẹ̀ lágbára láwùrà. Àwọn abẹ́ àwọn ti bínú Ṣèyí Mákindé o, wọ́n ti bínú sí i lórí fọ́nrán kan tá a lò lánàá ni o. Ah, omi sì mi ní parọ́ tán yìí, mò ń sunkún nígbà tí mò ń pè lo fọ́nrán yẹn lánàá. Mò ń sunkún báyìí ni, mo sì ń wá nọ́mbà ìyá yẹn o. Wọ́n ní ìdí ìrànlọ́wọ́, wọ́n ní ìdí ìrànlọ́wọ́. Ó dá ẹ tún káàbọ̀ padà abala comment section. Ẹ ti gbóhùn lẹ́nu àyá ẹ ogbó kíra kíra ọmọ oko làyá náà. Ó dá wàá wà mọ́ wọnú agbami ìròyìn lọ. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́, kẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjíjà, kẹ́ àwọn ò lè mú omi tútù ń bímọ. Atẹ́gùn òtútù ó ti ń fẹ́, òtútù ti fẹ́, ó ti ń dé bọ̀ díẹ̀ díẹ̀. Ìwọ̀nba ní omi tútù wa ní mímu báyìí. According to weather ní kẹ́ ẹ fi mú mi o. Kẹ́ ẹ wọ́n ní Bobby ló ní ẹ rèé mu omi tútù nínú òtútù o. Ẹ̀yà ẹ wá nǹkan rẹ̀ gbẹ. Ó sì jẹ́ nǹkan olómi ọsàn náà ni ẹ lè mọ fi rẹ̀ ń gbẹ, ẹ mọ fi tẹ, mọ fi tẹ, ẹ mọ tẹ sọ̀hún, ẹ wá nǹkan panu sí i, ẹ wá jókòó bí ọba kémi wá mọ gbé yín dé gbogbo WhatsApp tí ń gbé yín dé lónìí o. Àkọ́kọ́ tá a kọ́ mẹ́nubà nínú ìròyìn tòní, ó ní ọ̀rọ̀ Àtíkù báyìí. Ẹ báwọ̀ ẹjọ́ ẹ bá pín kó kalẹ̀ kó ka kòkò ṣeré Moscow láfi ròyìn tàṣálẹ̀ ṣe o. Ẹ ó dá eléyìí tá a kọ́ mú gbọ́ o níbi tí Àtíkù tó ti pariwo lé ààrẹ Tinubu lórí wípé àá ṣé ẹ̀ tí ẹ̀ mọ́ra ẹ̀ mojú ni? Ṣé kì í ṣẹ̀jẹ̀ ní rọ́ọ̀nù nínú san yín náà ni? Pé sẹ́yìn ò mọ̀ pé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, pé àti ìkòfánlẹ̀ ifá ti ń ṣe ẹsẹ̀ gbé owó lé owó bẹtiró, ẹ jáde ẹlẹ́ẹ̀mọ́ ń pa ẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé láti China ní ìsìn, ó ní àwọn èèyàn gbọ́dọ̀ faradàyà wípé ẹni tí ó bá joyin inú àpáta kò ní wẹnu àké. Irú oyin bú wo lẹ̀ mú jáde láti inú àpáta bú yín? Àtìkù ló sọ̀rọ̀ o. Àtìkù ní nínú gbogbo rògbòdìyàn, ìlà ìlò àìní àti àìríjẹ tó bá àwọn ọmọ Nàìjíríà ní ààrẹ Tinubu tún fi owó sí owó orí, VAT. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹnìkan náà, agbẹnusọ wọn sì jáde o, tó sọ wípé àwọn fẹ́ shift burden, àwọn fẹ́ gbé ẹrù wíwo kúrò ní èjìká àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù, pé àwọn fẹ́ gbé sí orí àwọn olówó, àwọn elite. Ṣùgbọ́n jọ bí ẹni pé àwọn olówó, àwọn elite, wọn gbé èjìká wọn lẹ̀, wọ́n yẹ èjìká wípé irọ́ o, ta lẹ́ di ẹrù wíwo lé lórí, wípé rèé kó padà fún àwọn mẹ̀kúnnù, àwọn náà mẹ́rù pọ́n náà mẹ́rù wíwó rù. Ṣé ẹ ti sún òṣùkà yín ẹrù eléyìí ní tí ààrẹ Tinubu fẹ́ fojú yín rí? VAT rèé, wọ́n ní ẹ máa jẹ́ lọ ibi tẹ́ ẹ bá jẹ́ dé. Ẹ sì gbọ́nú ọ̀rọ̀ wọn lánàá tán sọ tán ní kò sábùjá lọ́rùn ọ̀pẹ. Ó dá o, Àtìkù wa ń sọ̀rọ̀, ó wá ń jọ bí ẹni wípé Àtìkù ti pinnu láti máa fi ojoojúmọ́ sọ̀rọ̀ kò bá kùn gbé sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ààrẹ Tinubu. Ṣùgbọ́n bàbá wò dáadáa, gbogbo ìgbésẹ̀ tí ààrẹ ń gbé yìí náà, ó burú jáì lóòótọ́, kò ó burú gan tó sì ń kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà lóminú pé kí ló dé gbòòlà ààrẹ ya kàràn báyìí tán ya ọ̀dájú. Ṣé ààrẹ Tinubu sì rèé? Ṣé ń tó pariwo èmi ló kàn fáwọn rèé? Ó wá ń sọ, ó ní ṣé ìkà of Africa làárẹ Tinubu ní sáwọn ọmọ Nàìjíríà? Ẹ sì má gbàgbé pé àmú ìròyìn wá fún yín lánàá òde yìí pé ìjọba ti fi owó kún owó orí VAT, wọn sì bù yín gbọ́ ẹ̀ mọ̀ òǹkẹ́lẹ́ náà wọ́n ṣe gbogbo nǹkan wọn. Lẹ́yìn tí ìjọba fi owó kún owó epo tán, tán tún gbé ẹrù wíwo yìí, owó VAT, lé àwọn ọmọ Nàìjíríà lórí. Ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ mọ̀ òwe kí ni ń jẹ́ VAT, kí ni ń jẹ́ VAT? Kì í ṣe pé kéèyàn sanra là ń sọ owó VAT, VAT, value added tax. Gbogbo ń tẹ́ ẹ bá rà náà ti máa ń yọ VAT. Gbogbo ń tẹ́ ẹ bá rà ní ṣọ́ọ̀bù náà ti máa ń yọ VAT, bó tiẹ̀ jẹ́ pé wọn kì í jẹ́ kẹ́ ẹ mọ̀. Àti wípé ààrẹ ti sọ wípé àwọn ti yọ VAT lórí ọ̀rọ̀ oúnjẹ, gbogbo ohun tó jẹ́ tó ń jẹ. Ṣùgbọ́n àwọn expert, àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ní bá ààrẹ ṣe yọ báyìí, wọ́n lọ́jọ́ kejì ní náírà ló tún já wálẹ̀. Ó ti wá jórí dọ́là ní gbogbo ẹ̀ tí ló ti ń bá Nàìjíríà báyìí tó fi ń na náírà pa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan sáwọn ní ààrẹ Tinubu ti yọ pàṣán sí báyìí o. Pàṣán VAT ẹ̀rọ yọ jáde sí wọ́n ní láti 7.5% wọ́n ti gbé lọ sí 10% lẹ́mọ̀sán ní ìsìn lórí gbogbo tẹ́ ẹ bá rà. Ọ̀pọ̀lọpọ̀ lè máa rò pé kò kan àwọn o. In fact, ó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n, nítorí pé lórí gbogbo ọjà tẹ́ ẹ bá ń tà, tẹ́ ẹ bá ń rà ní ṣọ́ọ̀bù, àwọn olùtajà máa máa yọ owó lórí rẹ̀. Tọ́wọ́n bá sì print kíní receipt kéékèèké tọ́wọ́n print lẹ́nu machine, tọ́wọ́n bá print ẹ̀ fún yín, ẹ lè mọ̀ pọ́n yọ owó yín lẹ́nì time. Wọ́n wá sọ pé ṣé time ìtàn gbé owó lórí epo ló yẹ kán tún gbé owó lórí VAT? Wọ́n lé àwọn Kenya wọn ṣe tó báyìí, ìjọba Kenya tí wàhálà fi so, tí wàhálà fi ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà, wọ́n láwọn ọmọ Nàìjíríà kan náà wọ́n tún tẹ̀ sí Àtìkù lójú wípé ebó náà ṣèjọba ń gbà tiẹ̀ pé ebó bàjẹ́ ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan sọ wípé kí wọ́n dẹ́kun àti ẹ̀ tí wọ́n na ìka àbùkù síra wọn, pé ẹni tó wà ń bẹ̀ nísìn ní kí gbogbo wa panupọ̀ lé lórí. A sọ fún pé ní tí ò dáa ò dáa, má gba ìyàwó ọ̀rẹ́ rẹ̀, ojú ló fi ń ti ní. Àwọn olóṣèlú Nàìjíríà wọ́n ní ìtìjú báyìí, bọ́n bá ń ta ìtìjú ní kọ́bọ̀ kan, wọ́n ní ìtìjú ẹyọ kan báyìí. Ó dẹ̀ ẹja kò lórí yẹn, ẹja bọ́ sínú ìròyìn míì. Inú àgbàmì ìròyìn náà la wà o. Táyé ẹ bá yọ ẹjọ́ ẹ mọ́ bá a pín ẹ káwọn èèyàn lè mọ̀ pé a ti dé orí ìròyìn. Ìròyìn táwọn ọmọ mẹ́nubà ní ìsìn ó ní ti ọ̀rọ̀ Dangote àti ti NNPC o àti ti ẹgbẹ́ MURIC. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ó ṣeé ṣe kí ilé ìfọpo Dangote má ta epo rẹ̀ síta fún Nàìjíríà látàrí bí NNPC ṣe gbé wọn condition lórí epo rọ̀bì, lórí epo bẹntiróòlù àti ìdíyelé rẹ̀. NNPC ti fi condition sí gbígbé epo bẹntiróòlù nílé ìfọpo Dangote tí iye tí wọ́n ń ta epo bẹntiróòlù lágbàáyé bá ju iye tó fẹ́ máa ta tiẹ̀ lọ, wípé àwọn ò ní gbépo lọ́dọ̀ rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé fún àwọn láǹfààní pé àwọn nìkan náà ní monopoly láti wá gbé epo ń bẹ̀, tó sì ń fa wàhálà, tó ń fa ọ̀rọ̀, tó ń fa wuyewuye láàrin àwọn Nàìjíríà pé kí ló dé tó jẹ́ NNPC kan náà. Ẹ mọ̀ wípé ọwọ́ wọn wọ́wọ́. Wọ́n ní ẹgbẹ́ mùsùlùmí kan náà tí gbogbo ayé mọ̀ sí MURIC náà ti gbóhùn sókè pé NNPC, ẹ̀yin lẹ̀ ń ṣe àwọn o, ẹ mọ̀ọ́mọ̀ gbé owó epo sókè ni kí Dangote Refinery lè ta epo tiẹ̀ náà lọ́wọ́n, pé ó ṣe jẹ́ ìgbà tí ó fẹ́ mọ́ ta epo ẹ̀, tó fẹ́ mọ́ gbé epo ẹ̀ wá sínú Nàìjíríà, lẹ wá fowó kún owó epo. Ṣé ẹ lérò pé Dangote ó wà mú owó epo tiẹ̀ wálẹ̀? Wọ́n ní ẹni mọ́ni ní í ṣe ni ẹ̀yin lẹ́ ń ṣe àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n NNPC náà ti wá fèsì pé àwọn ò sí ọmọ Nàìjíríà kankan o, àwọn ò sì sí ara wọn. Iye táwọn fi kún owó epo ó wà ní ìbámu pẹ̀lú gbèdéke ìdíyelé tí wọ́n ń ta epo bẹtiró nínú ọjà àgbáyé, wípé àwọn kọ́ làwọn fix price, pé globally ni wọ́n fix price owó epo. Wọ́n ní òṣùwọ̀n tí ọrọ̀ ajé àgbáyé fi ń wọn epo bẹntiróòlù làwọn fi ń wọ̀n fún ọmọ Nàìjíríà, àti pé orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé Epo táwọn ń rà ní 1K, pé ó cheap gan ni. Wọ́n lẹ́yìn tí ìmọ̀ nǹkan kan, wọ́n ní 1K 10K ilà ìlólé lórí. Wọ́n lépo tẹ́ ń rà yẹn cheap, wọ́n lẹ́yìn lẹ́yìn repo tó cheap jù. Wọ́n ní tí wọ́n bá fi ṣe pàṣípààrọ̀ iye tó ń ta epo ní Europe tàbí l'Amẹ́ríkà, wọ́n ní ó yẹ kó máa bá ₦2,700 dé ní Nàìjíríà. Wọ́n ní iye tó yẹ ká ẹ máa rà per litre nù. Wọ́n nítorí wípé ìdíyelé dọ́là náà ń ta epo. Abẹ́wà rí nǹkan báyìí, ẹ tí ìmọ̀ ń tẹ́ ẹ wọ̀ Nàìjíríà 27. Wọ́n ní ká láwọn fẹ́ ṣe ni, ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ manage 1,000 12 táwọn gbé sí. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé oríire táwọn ọmọ Nàìjíríà ń fojú sọ́nà wípé àwọn ti ṣe látara Dangote, ilé ìfọpo Dangote, pé tó bá bẹ̀rẹ̀ sí ní ta epo Nàìjíríà, ayédáadé nù. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni wípé kò bá oríire dé o. Ìmọ̀ tara ẹni nìkan làwọn ará bí ìmọ̀ business làwọn ń ṣe o. Ọmọ Nàìjíríà ló rò pé ayédáadé fún wọn, mọ̀ pé business làwọn ará bí ń ṣe. Gbogbo business fans rèé, bí ó ṣe kéré níbi tí ó ṣòwò sí náà mọ̀ ń wá wọn. Láwọn rò pé aráàdé àwọn Nàìjíríà ní, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé òfo ọjọ́ kejì ọjà lọ̀rọ̀ yìí fẹ́ bọ́ sí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé agbẹnusọ ilé ìfọpo Dangote náà sọ̀rọ̀ pé NNPC làwọn ń dúró dè. NNPC ti wá sọ̀rọ̀ sókè báyìí pé ẹ mọ́ dúró dè á, ẹ̀yin náà làwa náà ń dúró dè. Bí ìdíyelé epo yín bó bá ti gara ju ti ìta lọ, ti global market, wọ́n ní àwọn ò ní bá yín gbépo, kẹ́yà rè mọ́ ta epo yín síta. Kí làwọn ọmọ Nàìjíríà wá ń dúró dè? Wọ́n bá dúró de epo Dangote, kí náà ń dúró de? Torí NNPC ò gbépo wọlé láti ta wọn. Tí Dangote náà bá tún wá ń pépo rẹ̀ lọ́ta, ṣé wọ́n mọ̀ dúró kí Dangote képo lọ́ta ni kán tó wá rà padà wọnú ilé? Àní kò wọ́n ti wọ one chance. Àbẹ́yẹn wọn Nàìjíríà lẹ́wọ́ one chance lọ́wọ́ wọn. Ìjọba yín wọ one chance, ẹ̀yin náà tún wá wọ one chance ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run ó ṣàánú gbogbo wa o. Ẹ jẹ́ sáré dé Ọ̀ṣun nínú ìròyìn míì táwọn mútọ̀ ìwá o, láti gbọ́ wípé gómìnà Adeleke, gómìnà oníjó, wọ́n ti lé ìkan nínú àwọn abánidámọ̀ràn wọn, wọ́n ti lé lọ lé o. Kí ló ṣe o? Wọ́n ní látàrí bí Adébísí Emmanuel tó jẹ́, tó fìgbà kan jẹ́, torí wọ́n ti lé lọ lé nísìn, tó fìgbà kan jẹ́ abánidámọ̀ràn fún gómìnà Adeleke lórí civil society engagement nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti lé dànù. Wọ́n lé wọgbó látàrí bí wọ́n ṣe fẹ̀sùn kàn pé ó yí ọwọ́ tírélà ìrẹsì sínú ilé rẹ̀ dípò kó pín fáwọn aráàlú tó nílò rẹ̀. Wọ́n ní ní pápápá ní gómìnà oníjó Adeleke ti yan èèyàn míì rọ́pò rẹ̀ o. Kọ́lọ̀ mọ̀ jẹ́ kí wọ́n fẹ́ èèyàn rọ́pò wa o. Wọ́n ti fẹ́ èèyàn rọ́pò Adébísí Emmanuel, abánidámọ̀ràn tuntun lórí ọ̀rọ̀ civil society engagement. Lórúkọ rẹ̀ ń jẹ́ Ebenezer Ige. Òun soríire nígbà tí èèyàn kan tó rí ẹ̀ burú, òun soríire. Abájọ tí yóò bá fi ní bí táyé èèyàn kan ò bá bàjẹ́, tèèyàn kan ò lè da. Táyé eléyìí tí ó ti rún báyìí, táyé ẹlòmíì, ti Ebenezer Ige, táyé tiẹ̀ ló dá báyìí o. Bẹ́ẹ̀ náà ni gómìnà Adeleke fajúro gidigidi sí ìwà ọ̀jẹ̀lú yìí o. Ó ní lóòótọ́ lòun máa ń jó, ṣùgbọ́n òun fọpọlọ sí ijó òun, pé everywhere sí ní torchlight òun lè dé nígbàkúgbà láàrin àwọn tí ń bóun ṣiṣẹ́ o. Àwọn ọmọ Nàìjíríà kan wá ń béèrè pé báàgì ìrẹsì mélòó gan lẹ́ni kó tẹ́ wá ń tiẹ̀ ń fọwọ́ halẹ̀, tẹ́ ń fọwọ́ lálẹ̀. Wọ́n ní àpò ìrẹsì 70 wọ́n lòun ló kó yẹn, 70 bags of rice tí ìjọba Tinubu kó fún àwọn gómìnà ìpínlẹ̀ kí wọ́n pín fáwọn ọmọ ìlú. Bá a bá ń sọ̀rọ̀, tá à ń ṣàlàyé, tá à ń yànnànà wípé ààrẹ Tinubu nìkan kọ́ ló ní lọ́wọ́, àwọn èèyàn kọ́ mọ̀ rò pé à ń gbé sáàrẹ Tinubu lẹ́yìn. Ààrẹ Tinubu nìkan kọ́ ló ní lọ́wọ́, àwọn gómìnà yín náà, ẹranjú mọ́ wọn, àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn, ẹranjú mọ́ wọn, àwọn chairman, local government chairman, ọ̀pọ̀ gbogbo wọn pátápátá, ìwà olè wà lágbárí wọn. Ẹ wá ń ranjú mọ́ ààrẹ Tinubu nìkan. Gbogbo ìwọ́de táwọn akẹ́kọ̀ọ́ náà fẹ́ ṣe, inú mi ìbádùn tán bá lè mú ní sọ̀rí ìsọ̀rí, kán bẹ̀rẹ̀ láti local government, kán gbé dé state, káwọn kan kọjú sí state, kán kan kọjú sí Àbújá lọ́dọ̀ ààrẹ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ààrẹ, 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 ààrẹ. Ṣé ààrẹ ò fún àwọn gómìnà yín ní allocation? Àbí ìsẹ́yìn lẹ́yìn àwọn yẹn náà sípò? Ààrẹ ní kó bá yín jà fẹ́tọ̀ yín. A mọ̀ sọ fún yín, a mọ̀ sòótọ́ fún yín, ẹ mọ̀ rò pé bóyá kinní kan ṣẹlẹ̀. Òótọ́ là ń sọ fún yín. Ààrẹ nìkan kọ́ ló ní wàhálà. Báwọn kan bá ń kọjú sáàrẹ ní federal, torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀túmọ̀ federalism. Ó tẹ̀lé pé wọ́n practice true federalism ní Nàìjíríà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀túmọ̀ ìjọba ẹlẹ́kajẹ̀ka ni. Tí state wà ń bẹ̀, tẹ́ ẹ fọwọ́ ara yín yàn wọ́n bẹ́ẹ̀. Ṣé Tinubu nìkan lẹ́yìn ni? Ẹ̀yin lẹ gbé ipò olórí fún gbogbo ẹni tẹ́ ẹ yàn síbẹ̀ bí gómìnà, ó sì ń gbẹ̀tọ́ yín lọ́wọ́ Tinubu. Tí Tinubu ò bá fún lẹ́tọ̀ọ́ yín nìkan lẹ lè máa pariwo Tinubu. Mi ò ní ká ẹ má pariwo Tinubu. Àwọn nǹkan tó náà ṣe tó ṣe, ó kàn jẹ́ pé bí nǹkan bá ti ṣẹlẹ̀ Nàìjíríà, olórí ni máa forí kó. Ṣùgbọ́n Kíní náà ń fa ìfàsẹ́yìn. Allocation tó ń fún yín ní state, ẹ̀tọ́ state, wọ́n ń fún yín lẹ́tọ̀ọ́ yín, ìwọ̀nba ló kù tí federal máa ṣe. Nígbà tó bá wá fún gómìnà yín lẹ́tọ̀ọ́, tẹ́ ẹ wá fi gómìnà lẹ̀ nígbà wọ́de, tàbí tẹ́ ẹ dọ́dọ̀ ẹ̀ tó ní òun ó jíṣẹ́ fún ààrẹ Tinubu, iṣẹ́ burú wo ló fẹ́ jí fún ààrẹ Tinubu? Owó yín tí ń gbà lọ́wọ́ ààrẹ ń kọ́, allocation yín bó ní ṣe ná ṣe é béèrè lọ́wọ́ ẹ̀rí? Ọlọ́run ó jẹ́ kójú wálà. Ó jọ bí ẹni pé àwọn gómìnà ti ṣe tí ń mọ́ṣẹ́ ní Nàìjíríà, kò jẹ́ ká mọ̀. Ẹ mọ̀ fò wọ́n, ẹ mọ̀ fò wọ́n, gbogbo wọn ló yẹ àkópọ̀ àtàrẹ Tinubu. Gbogbo gbèsè tó ń gbé ló gbé gbèsè epo subsidy, ṣùgbọ́n àwọn gómìnà náà mọ̀ sí, nítorí ọjọ́ tí wọ́n ń ṣèpàdé ẹ̀ ní FEC, Federal Executive Council, àwọn gómìnà yín náà wà ń bẹ. Ó ti gbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí wọ́ọ̀dì wọn, tẹ́ ẹ gbáyé gbóná, tẹ́ ẹ mú ayé le fún wọn, yóò mọ kan Tinubu ní ọ̀hún, yóò tètè mọ kan. Ẹ jẹ́ change approach yín, ẹ change approach yín o. If you are doing something the same way, you keep doing something the same way and you are expecting a new result, kò ní ṣẹlẹ̀, kò ní wá o. You need to change your approach too. Ó dá ìròyìn mi ò kàn lára ni wọ́n bínú ohun mi lè àbí ẹjọ́ ń dẹ̀ ńlẹ̀. Ìròyìn míì tí àwa mọ́ mú wá fún yín ní ìsìn, ọmọ lára ìmọ̀ gbóhùn sókè ni, torí bá a bá pariwo lé àwọn ará bíi lórí àtàwọn ọmọ Nàìjíríà tí ń gbẹ̀yìn gbẹbọ jẹ́, kò ní sọ́nà àtijọ́ o. Ó dá ìròyìn míì táwọn ọmọ mú wá báyìí lórí ti pásítọ̀ Fùfú yìí ni o àti NAFDAC àti Very Dark Man. Wọ́n ní ẹ má dá pásítọ̀ Fùfú yìí ló mọ́ o. Wọ́n ní gbogbo omi tí ń tà fún yín, ó ń tàn yín ní o, kò sí àmì ìdánimọ̀ NAFDAC lórí wọn o. Wọ́n ní ọṣẹ Miracle tó ń tà àti omi olóyún, omi ìbejì àti omi ìbejì tó ń tà fáwọn àgàn wípé wọ́n lóyún ìbejì, wọ́n ní àwọn ò mọ̀ sí. Táwọn sọ bẹ́ẹ̀, àjọ NAFDAC ni o. Wọ́n ní petition kan pa petition jẹ lọ́fíìsì àwọn l'Àbújá ni o. Wọ́n ní lórí pásítọ̀ kan tó ní òun ta omi àtọ̀sẹ tó lè fún àwọn àgàn níbejì, tó sì ń sọ fáwọn oníbàárà rẹ̀ pé àmì ìdánimọ̀ NAFDAC wà lórí rẹ̀. Nígbà tá a rí i pé àwọn ọmọ Nàìjíríà ti kọ petition, ó ti pọ̀ jù, ó ti ga báyìí lórí tábìlì wa, làwa náà wá ọ̀rọ̀ kan fi sàdá tá a gbé àwọn ọ́fíìsà wa dìde pé kí wọ́n lọ síbẹ̀. Wọ́n sì débẹ̀, wọ́n ní ṣùgbọ́n wọ́n díbọ́n lọ́bẹ̀ ní o, wọn ṣe bí NAFDAC, wọ́n díbọ́n bí ẹni pé àwọn wá ra omi Miracle àti ọṣẹ ìyanu tán ló ń tà ń bẹ̀. Wọ́n láwọn ra oríṣiríṣi èròjà, ọ̀kan nínú rẹ̀ ní omi tó lè fún àwọn èèyàn ní ìbejì táwọn rà ní ₦300. Omi ìbejì, ẹ ń bá fẹ́ bí ìbejì kó pàtẹ́wọ́ o. Wọ́n ní ẹ mọ̀ wulẹ̀ pàtẹ́wọ́ mọ́, ẹ wá romi ìbejì kẹ́ ẹ mú omi sáyé yín, omi pure water. Ṣùgbọ́n nígbà tí àwọn máa padà lọ, táwọn sì fojú àwọn hàn gẹ́gẹ́ bí àjọ NAFDAC, táwọn sí aṣọ lójú eégún, wọ́n ní pásítọ̀ yìí yí òun padà, ó yí ọ̀rọ̀ padà wípé irọ́ ni o, wípé irọ́ ni àwọn ń pa mọ́ òun, wípé àwọn kọ́ làwọn ń ta omi àtọ́sẹ́ o. Làwọn bá mú receipt jáde pé ẹ̀rí rèé ẹ̀. Wọ́n ní ẹni tí ó bá parọ́ ni ó ní ẹlẹ́rìí ń wà lọ́rùn, pé ṣe bí ìwọ ló já receipt fáwọn. Wọ́n ní ibi làwọn ti rà á. Wọ́n ní ṣe ló sàn yí bíríbírí bìrìbìrì tí ó fẹ́ yọ́ mọ́ àwọn lọ́wọ́ wa sẹ́yìn wá sẹ́yìn bọ̀. Ó ní lóòótọ́ ni ó gbà pé àwọn làwọn ní pákéjì táwọn fi bu ọṣẹ àti àlẹ̀mọ́ tó wà lára ike omi o, ṣùgbọ́n omi inú rẹ̀ àwọn kọ́ làwọn ń ṣe o. Ọṣẹ inú rẹ̀ náà ẹ ó ní company tó ń ṣe ọṣẹ fáwọn. Tó bá ti gbé ọṣẹ wá, làwọn ò lè àlẹ̀mọ́ mọ́, làwọn ó sì gbọ́wọ́lé lórí, ni ó bá yí padà, ni ó di ọṣẹ tuntun. Lọ́wọ́ ó yí padà lórí rẹ̀, agbára ó wọnú ọṣẹ pé ni ó bá di ọṣẹ fùfú yìí, ọṣẹ tí ń wẹ òṣì àti ìṣẹ́ dànù. Mú ní Nàìjíríà náà, ó yẹ kí àjọ àgbáyé àti World Bank lẹ́nu ọ̀rọ̀ lórí iye àwọn tí wọ́n sọ pé wọ́n ti wọnú omi tó ti wọnú agbami òṣì ní Nàìjíríà. Wọ́n sì lòún increase sí ni. Wọ́n ní lọ́rọ̀ kan o, ohun tí ọ̀gbẹ́ni Very Dark Man sọ, wọ́n lóòótọ́ ni o. Ẹ̀sùn tó fi kan pásítọ̀ Fùfú yìí, wọ́n ní bá bẹ́ẹ̀ ni o. Ó kàn wá yà mí lẹ́nu pé àwọn kan lórí ìkànnì, nígbà tá a gbé ìròyìn Very Dark Man, wọ́n sọ fún àwọn ní kí là ń gbé ìròyìn Very Dark Man fún. Mi ò mọ̀gbà tí mo gba producer. Wọ́n nígbà wo? Wọ́n ní kí ló dé? Wọ́n ní bọ̀bọ́ yẹn tó máa ń tojú bọ inú ayé àwọn èèyàn, tó máa ń tojú bọ privacy àwọn èèyàn, tó ń ba ayé àwọn èèyàn jẹ́. Mo lémi ò mọ̀ ń pa ẹ̀. Ní tó bá ṣe tó dáa, àwọn ò gbé. Anybody á lè gbé anybody ní oúnjẹ bí ẹni pé àwàdà ti fẹ́ mọ̀ pọ̀ ju o. Àwọn kan sì fẹ́ mọ̀ take advantage ẹ̀, wọ́n fẹ́ mọ̀ mú wa gẹ́gẹ́ bí sí finish. Kò rí bẹ́ẹ̀ jọ o. Ìròyìn tá a bá gbé, a gbé ìròyìn tá a bá ti gbé, àṣìṣe ìwádìí wa délẹ̀ ni. Ẹni tó bá sì fẹ́ join crew wa, Bó bá tó bá fẹ́ bá àyà ṣiṣẹ́, àwọn èèyàn ń bá wa ṣiṣẹ́ àná tó ń jùròyìn sí a, tá a sì ṣèwádìí ẹ̀ka tó lò ó. Èèyàn kan wá ń fọ́ alẹ̀ fún wa lórí bíi pé ẹ̀ka mọ̀ gbèrò yìí Very Dark Man mọ̀. Ṣé wọ́n ló sọ̀rọ̀ yìí tá a gbé fún wa? Dẹ́ẹ̀dẹ́ o, ẹ jọ̀ọ́ o, ibà mọ́ kanjú abẹ́ ń kó o. Ẹ̀yin náà mọ̀ o, ibà kanjú abẹ́ ń kó ni mí o, ibà kanjú abẹ́ ń kó lè mí o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin tèmi kọ́ mo bá wí o, ẹ̀yin tèmi, ẹ sáà mọ̀ bó ṣe ń lọ. Àwọn kan tí wọ́n kàn rò pé bóyá pé wọ́n bẹ́ fọ̀n lábàtà, wọ́n rò pé omi ló mú kú, wọ́n mọ̀ wípé Ọlọ́run jọ ń gbé wa débẹ̀ ni. Àwọn kan wà wá, wọ́n fẹ́ máa fọwọ́ lálẹ̀. Ẹ jọ̀ọ́ o, ìfẹ́ táwọn èèyàn ní sí à ń bí i, òun ló ń jẹ́ kí iṣẹ́ wa rọrùn o. Bẹ́ẹ̀ bá sì ń ṣe nǹkan táwọn èèyàn ń gbà, abẹ́ ẹ̀gbá mọ́ ni ẹ̀bẹ́ náà lẹ́lẹ́gbẹ́ à ń gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń ṣe nǹkan táwọn èèyàn ń gbà, wa náà mọ́ sẹ́ẹ̀kì ara wa. A máa fi comment àwọn èèyàn sí òdiwọ̀n tá a máa fi ṣe dígí, tá a máa fi wora wa. Ẹ sì mọ̀ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí wọ́n dáhùn comment lọ́pọ̀lọpọ̀ àwọn channels mi. Èmi ò fi àfi sọ pé kò sáàyè fẹ́ lómi láti dáhùn comment, ṣùgbọ́n nínú kò sáàyè làwọn náà máa ń wáàyè fún yín pé ń bá wáàyè fáwa, àwa náà wáàyè fún un. Ntóyìnbó fi sọ pé respect is reciprocal nù. Ẹni tó bá fẹ́ bá wa ṣiṣẹ́, tó bá fẹ́ mọ́ dictate ìròyìn tá a gbé àtẹlẹ́ ìta ní gbé, kó wá apply fún vacancy lọ́jọ́ tá a bá fi vacancy síta, tá a bá ń wá producer. Ṣùgbọ́n mo wá fẹ́ fi àǹfààní ìgbé orí ìfẹ́ yìí tèmi, gbogbo ẹ̀yin tẹ́ mọ́ jùròyìn sí a, ẹlòmíì àkànjú á ní ọ̀gbẹ́ni Bobby so ti rí yẹ̀wò àwọn èèyàn nù tẹ́ kí wọ́n mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo àkọọ́lẹ̀ yín ló jẹ́ káwọn ọ̀nà pàǹsí dáadáa o. Ẹ sì mọ̀ pé àmọ́ gbọ́ràn. Ẹ jẹ́ ẹ gbà láàyè kí n kìlọ̀ fún ẹni yẹn. Ẹ ṣe àbí sódà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Kí n kìlọ̀ fún ẹni yẹn o. A máa fọwọ́ lálẹ̀ fún wa pé ìròyìn báyìí ni wọ́n gbé, wọ́n sọ̀rọ̀ Very Dark Man mọ̀. Kí ló dé? Kí ni ìtumọ̀ ìròyìn? Ebi ká gbé yín débẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi ò jẹ ẹ̀yin èèyàn mi, ìròyìn mi táwọn mú ẹnu lé báyìí, ó ní tí ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù o. Ọ̀rọ̀ yìí à ń pè lówó ńlá ronú o. Wọ́n ní omíyalé gbé àwọn méjì lọ lójú oorun. Wọ́n sùn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbó, omi sì gbé wọn lọ, wọ́n sì gbabẹ̀ rọ̀run. Mo wá ń bi àyà pé ìròyìn tó mú wá ìṣó oṣù ọ̀, ìròyìn bó lè yóò ṣe sùn lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ń gbé yín débẹ̀ náà kẹ́yìn náà lè rí, torí ẹ̀yin náà ti mọ̀ wò pé àyà ilé tó mú wá ìbò lè yóò ṣe sùn lọ tómi ó sì gbé lọ o. Wọ́n ní irú oorun wo leléyìí báyìí? Ìròyìn yìí ń ṣe mí kàyéfì o, kò sì gbàbí kankan yé mi, ṣùgbọ́n bá a ṣe gbọ́ nìyẹn o. Ugwu Mkpume Layout níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní agbègbè Achalagu ní Nkpor Idemili Local Government Area ní ìpínlẹ̀ Anambra. Ìyẹn gangan ló jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé ó ṣẹlẹ̀ lóòótọ́, torí mo rèé wá àdírẹ́sì lórí Google, mo sì rí pé bá ń bẹ̀ ni. Wọ́n wá sọ, wọ́n ní ẹni tó jẹ́ igbákejì alága ẹgbẹ́ àwọn láńlọ́ọ̀dù àti ayálégbé, Ifeanyi Ọgọ́ta, ló kín ọ̀rọ̀ yìí lẹ́yìn pé bẹ́ẹ̀ lórí ó, bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà rí, kò sí rọ́ńbẹ̀, kò sí àfikún àti àyọkúrò ń bẹ́ o. Ó ní lọ́dún 15 sẹ́yìn làwọn ti gbúrò irú omíyalé báyìí o, àgbàrá ya ṣọ́ọ̀bù. Ó ní gẹ́lẹ́ tí òjò yìí bẹ̀rẹ̀ pé ó kọ̀ kò dá títí títí tómi fi gba gbogbo àdúgbò, ó sì mú ilé dé sílìn. Ó ní lẹ́yìn tí òjò náà dá làwọn ṣẹ̀ṣẹ̀ rí òkú àwọn méjì ní agbègbè míì tó súnmọ́ ibẹ̀ yẹn o, tí omi ti wọ́ wọn lọ. Wọ́n ní ọ̀kan nínú wọn jẹ́ ọlọ́mọ mẹ́ta, tí ìkejì sì jẹ́ ayálégbé ọkùnrin táwọn mọ̀ ládùúgbò yẹn dáadáa. Ṣùgbọ́n kí ló wá lè fà kéèyàn sùn kó mọ̀ sí tají tómi fi gbé lọ? Àá, kí ló dé? Bẹ́ẹ̀ bá ń sùn lọ, bá wọ́n mi síyàn lójú gan, èèyàn ó tají ní pàjáwìrì. Wọ́n ní àwọn èèyàn wá ní ó ṣeé ṣe wípé bóyá wáyà náà kan bó wáyà náà jọba, tó sì jẹ́ pé nígbà tí wọ́n máa tẹsẹ̀ bọ omi tàbí àwọn náà fẹ́ sá pé gìrì iná gbé wọn. Mo ní ó mọ̀ lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, tàbí kó jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn, tàbí kómi ti wọnú socket, tàbí bóyá bẹ́ẹ̀dì onírin. Wọ́n sáà soríṣiríṣi ló jẹ́ kémi náà nígbàgbọ́ díẹ̀ pé ah, ó ga o, kọ́lọ̀ ń ṣàánú wa o, kọ́lọ̀ mọ́jà tójú oorun dojú ikú o, ká mọ́ ti pàlàdé pa ìsàn, ká mọ́ tójú àlárọ̀run. Àwọn àdúrà ya àwọn ìyá wa tán mọ́ gbàǹgbà náà ó sẹ̀ wá yé mi ní, torí àwọn àdúrà yẹn pátánù làwọn àdúrà tán mọ́ gbàǹgbà. Àwọn òbí rẹ̀ ò lè gbàdúrà kán mọ́ fi irú àdúrà sí pé a ní tójú òun lójú ikú, a ní ti pàládé pa ìsàn, a ní tójú àlárọ̀run. Pátánù ní gbogbo àwọn ọmọ wọn lámọ̀ gbà, ó sì ń sẹ́ máa lára. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ wá ń wò mí, ẹ̀ ní tójú òun lójú ikú, ẹ̀ ní ti pàládé pa ìsàn, ẹ̀ ní tójú àlárọ̀run.
Àmọ́ ríra wa bá níre níre. Ó dáa, nínú ìròyìn mi tá a mọ̀ mẹ́nu bàbá yìí, ìròyìn eléyìí ó ní tí ìròyìn SAN kan èbó náà sọ, ó sì ń kìlọ̀ fún agbẹjọ́rò ìjọba wípé dẹ́ẹ́dẹ́ mìíràwọ̀ wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lórí eléyìí tó ṣẹ̀ ṣẹlẹ̀ tán, àwọn olùwọ́de tẹ́ ẹ wá fẹ́ mọ́ pajá lọ́bọ̀ fáwọn èèyàn pé ṣé kò sí lọ́ọ̀yà nílùú mọ́ ni, táwọn èèyàn ṣèwọ́de tẹ́ ẹ wá mú wọn, tẹ́ ẹ lẹ́fẹ́ mọ́ charge wọn fún treason, wípé ìgbà wo ni kéèyàn ṣèwọ́de di ẹ̀sùn treason? Bàbá yìí sọ̀rọ̀ ó pọ̀ o, ó sì na ìka àbùkù sí àwọn tó tọ́ sí. Ẹ bá ń sá sílé agbára, ìbò náà sọ ẹjẹ́ àjọ mọ́nẹ́jì ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá ń sá sílé agbára pápápá ká fi sọ̀rọ̀ àjìjà ká fi gbọ́ ìròyìn.
Fellow Nigerians, my name is Timothy Abiodun Olatokunbo Tugbiyele. I followed the demonstrations. Some turned riotous. Some of the demonstrators were arrested. I learned they are now being charged for treason. I have to be honest. I am yet to see the charge sheet. But I heard a top functionary of the present government address the world that demonstrators tried to overthrow the government of the land and that they should wait for a change, wait for the next elections. I heard on a video a top lawyer, I think he's acting for the government. He said that demonstrators are being sponsored by foreign interests. I believe these demonstrators are being tried for treason just to deter other Nigerians from demonstrating. Demonstrators claimed that they were demonstrating against hunger in the land, which is real to many Nigerians. They claim that they were demonstrating against bad governance. When and how can demonstration against bad governance and hunger in the land turn to treason? I am pleading with the Honorable Attorney General, Chief Lateef Fagbemi. I have never met Chief Lateef Fagbemi in person. I've seen him at a distance in a party, but I've never met him in person. I was told that he was called to the Nigerian bar in 1985. In 1985, I was a junior lecturer at the Nigerian Law School, Victoria Island. I can't remember Chief Lateef Fagbemi as my student. But I can remember some of my students who were his mates. I remember Honorable Ogala, Babatunde Ogala, SAN. He was my student. I remember Chief Femi Fani-Kayode. He was my student. I taught Chief Femi Fani-Kayode Nigerian legal system. I taught lawyers who trained in foreign university. I remember Niyi Owolade, former Deputy Speaker, Osun State House of Assembly, former Minister, Commissioner for Health, Osun State, former Attorney General, Osun State. I remember Bola Ladner, the daughter of the law legend, Harry Ladner, who is now the managing director of one of the foremost banks in Nigeria. Ruth Banam, no, there's this other lady. Two of them studied abroad. They were newscasters on TV. That's almost 40 years ago. I've forgotten their names. So, Chief Lateef Fagbemi, I was called to the bar in 1980. I'm your senior at the bar. I am pleading with you as your senior. I am pleading with you as your teacher. Please, if it is true, I will be happy if you deny all that I've said. Withdraw these charges. Demonstration is not treason. Don't keep these children. Don't keep them in the cell. They'll probably be there for another 2, 3, 4, 5 months, even 1 year, because all you want to achieve, this government wants to achieve, is to deter Demonstration. Then after some time, the charges will be withdrawn. Show mercy. You are a member of a honorable society. Don't play the will of politicians. You did not get to the office as any other politician. You are a lawyer indeed. I plead with you. Then what is the solution? Some people have said they want to go on demonstrations again. 1st of October, please do not demonstrate.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá yìí o. Wọ́n kó, wọ́n rò, wọ́n rò, wọ́n kó, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ Attorney General. Àwọn náà ń bá wípé kí ló dé tẹ̀ ń ṣe yan bí ọkà báyìí? Ṣé ẹ fẹ́ gba right àwọn ọmọ Nàìjíríà ni? Wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣèwọ́de, ẹ sì wà kó gbogbo wọn náà, ẹni wọ́n fẹ́ gbàjọba. Pé ẹ̀yìn ìwọ́de náà lẹ́tún fowó kówó epo, tó sì jẹ́ pé ara ń táwọn ọmọ ìbéèrè fún rẹ̀ pé yóò lẹ́yìn o. Wọ́n sọ tí a o àní mẹ́nu kò ń bẹ̀ nítorí ìsọ àtẹnumọ́ràn ìjóná. Ìròyìn tí wọ́n tẹ̀lé báyìí, ó ní ti ọwọ́ àwọn ọlọ́pàá tá a gbọ́ pé ó ti tẹ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá náà mọ̀ pé ara àwọn ìṣòrùn, ara àwọn jàgùdà wà láàrin àwọn. Mo rí fọ́nrán ọmọkùnrin tó fẹ́ sọ̀rọ̀ yìí níbi tó ti sọ gbogbo ohun tójú ẹ̀ rí ní checkpoint kan tán gbà kọjá. Òyìnbó ló sọ, ṣùgbọ́n wọn pé yóò yé gbogbo wa. Kò sí àyè rárá ká mọ̀ sí atótónu ẹ̀ ní èdè Yorùbá, nítorí ẹ jẹ́ nǹkan ṣe summary ẹ̀. Summary ẹ̀ náà ni wípé wọ́n ń lọ, òun àtọ̀rẹ́ rẹ̀, wọ́n sì dán dúró. Wọ́n bá sì ní kán mú fóònù wọn wá. Lòun bá yarí pé òun ò ní fi fóònù lẹ̀. Ó ní wọ́n na ségè sí òun lára, ìgbájú ìgbámú, títí tóun sáà fi fóònù lẹ̀. Nígbà tóun máa fi fóònù lẹ̀, wọ́n fagídí, wọ́n ní kóun fi password sí. Lòun bá sí. Nígbà tóun ó sí, náà bá lọ sí di message òun directly, náà bá rí ibi tí transaction gbogbo ẹ̀ mọ̀ pé èèyàn bá transfer ní báǹkì, message yóò mọ̀ drop message pé o transfer yìí báyìí. Ibẹ̀ ló ti rí account balance òun. Wọ́n láriwo ló pa wípé àwọn rèé, àwọn táwọn wà rèé náà wá ní kílẹ̀ ń wá wọn fún, kí ni gbogbo eléyìí? Pé ṣé bí ọ̀gá ọlọ́pàá IGP ti sọ pé àwọn ẹ̀ lẹ́tọ̀ọ́ láti máa wo fóònù àwọn, pé káwọn mọ́ fi fóònù àwọn lẹ̀, ẹ̀ lẹ́tọ̀ọ́, ọlọ́pàá kankan ò lẹ́tọ̀ọ́ láti máa wo fóònù. Wọ́n nídìí ìbọn ló fi ń gbà wọn lójú, tó ń gbà wọn nímú. Ló bá rí iye balance, ló bá ní ó yá, wá transfer. Ó transfer, wọn ló bá 10 million kìíní kan l'account. Kí ló bá ní, ah, àwọn gba 6 million bẹ́ẹ̀. Àwọn bá nínú kíni owó àbúrò òun, account méjì ló wà ń bẹ̀, ìkan rèé, ìkan rèé. Ló ń bá sí account tó ń fún wọn. Wọ́n bá rí pé bóyá owó tó wà ń bẹ̀ òtó tàbúrò òun. Bá ní àwọn bá bẹ̀rẹ̀ ìdúnàdúrà bí ìgbà tán jí òun gbé, tí ajínigbé ń ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn òbí ẹni tó jí gbé. Ó lásẹ̀yìnwá sẹ̀yìnbọ̀, wọ́n gba owó, wọ́n mú mi sí, wọ́n tún já àwọn lẹ̀ síbi tí àwọn ò mọ̀ náà. Bá padà wá pé ọpẹ́lọpẹ́ pé àwọn transfer s'account yẹn, account yẹn náà fi trace wọn. Ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu tààràtàrà. Ẹ bá ń sá sí ní agbára pápápá nípẹ́ á fi kẹ́kọ̀ọ́ ni.
24. I and two of my friends were coming back from Ughelli, heading to Owerri, Imo State. So immediately after Patani, around Udi, Bayelsa State, we met police checkpoint. They stopped us, searched our car. They asked the two of my friends to give them their phone, which they did. But when they asked me to give them my phone, I refused. I said, "Ah, I think we've passed this stage in this country. Even the IG said we shouldn't give any policeman our phone on the road. That if they think they want to investigate us or do anything with us, they should take us to the station." Immediately I said that word, they started beating me. That I'm proving stubborn, maybe I'm a terrorist or whatever. They started beating me, and I said I won't release my phone unless I get to the station. So the beating became too much. They handcuffed me, tied my hand, make sure I had injuries. Like, that thing became very much. Before we look, some of them started shooting of us and put us inside these bushes like we are bad people. So the pressure was much. I had to give them my phone. I opened my phone. But immediately I gave them my phone, the first place the guy went to is to read my message. I did the transaction then with my UBA account. So I've not read the SMS, the debit alert. So immediately he opened it, he saw my balance, 10 million 17,000 was in the account. Immediately he shouted, "Na them, na them, na them." I was like, "Na them what? What did you see?" He put me in the vehicle. He put me in the back of the vehicle. The other two of the policemen, there are five policemen in number, beating me in the car. Now this 10 million, I must give them 6 million from it. If when the beating became too much, and I started negotiating with them. I started with 500,000. The beating became much again. Say, are we kids? Who will you give 500,000? Went up to 1.5 million. Beating again continuous. At the point that me because of this money. And I said, okay, well, the last I can give to you guys is 3 million. They now agreed. Collected the 3 million. They said I will give them 3 million. I said, okay. They now gave me back my phone to do the transfer. In fact, they were holding the phone with me to make sure I didn't open another app or do any other thing. So I did 2 million from my FCMB account and I did 1 million from the UBA account. Of my accounts, I transferred 1 million to Jerry Ventures.
And this is the account number of Jerry Ventures.
That's the same account number you transferred the 3, 2 million and 1 million?
No.
Okay, transfer this to two accounts.
Yeah, so this other account here. This other account here, I transferred 2 million to this account. There is no name on it, but it's one Yusuf. The name is Yusuf.
Let me, okay.
It's on the but this is it. This is the Yusuf, 2 million.
Ẹ káàbọ̀ padà sínú àkójọpọ̀ ròyìn tàṣálẹ́ yìí. Ìpàdé ọlọ́mọ̀lú náà ni o. Ẹ jẹ́ á tún padà sórí ọ̀rọ̀ tómi yìí o, nítorí kì í ṣe ibi tá a mẹ́nubà yẹn nìkan ló ti ṣe iṣẹ́ láabi rẹ̀ o. Omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù, gbogbo ìpínlẹ̀ ló dé o. Wọ́n ní kò dín ní ilé àti oko 50 oko dídá tí omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù ti ṣe lọ́sẹ̀ ní ìlú Bidingi, ìjọba ìbílẹ̀ Fune ní ìpínlẹ̀ Yobe. Yobe táwọn èèyàn ti kú láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ náà sì ni àwọn èèyàn ń pariwo fún ìjọba pé ẹ jọ̀ọ́, ẹ wá ṣàánú wa, á fún yín níròyìn bẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n tó ń pariwo ní ìpínlẹ̀ Yobe náà wípé ẹ jọ̀ọ́, ẹ wá ṣàánú wa, àwọn tí wọ́n pakù, àwọn sẹ́ ń rókù wọn ni, ó sì ń rún, eṣinṣin ọdẹ ń bò ó, kó mọ́ rè dá wàhálà lẹ̀. Ó dà á gbẹ̀yìn débẹ̀. Wọ́n ní ní báyìí, ilé ẹ̀kọ́ àti àwọn ilé ìwòsàn tó wà ní agbègbè náà ní àwọn èèyàn tí omíyalé náà dà láàmú tán ti fi orí pamọ́ sí o. Àwọn èèyàn ìlú Bìdíngì wà nínú ìrora báyìí látàrí ìpalára tí omíyalé náà ṣe fún wọn o. Oníròyìn àyá ó bá èèyàn kan sọ̀rọ̀ nù wọn o. Olùgbé ìlú náà tó bá wa sọ̀rọ̀, ó ní díẹ̀ ló kù kí àgbàrá òjò náà kó jẹ gbogbo ìlú náà run, nítorí gbogbo àwọn ilé alámọ̀ ní omi yalé ló wó lulẹ̀. Ilé alámọ̀ ní abájọ. Bulama Alhaji Audu ní ọ̀pọ̀ àwọn ẹranko àwọn ló ti bá omi lọ, tó sì ní àwọn èèyàn ìlú náà kò sùn pẹ̀lú pé omi náà tún lè yá wá lóru o. Ó sọ pé àwọn èèyàn ìlú náà nílò ìrànlọ́wọ́ gidigidi ní kíákíá o. Ìjọba bá gbọ́, kàn ṣèrànlọ́wọ́ fún ẹ̀wọ̀n ẹ̀wọ̀ ilé alámọ̀ táwọn náà mọ àwọn ilé àwọn Fúlàní. Ó mọ̀ ga o. Ó rẹ jẹ́ kúrò lórí yẹn o, ẹjẹ́ abọ́dì sórí ọ̀rọ̀ tí ń já rìnrìn báyìí o. Ìròyìn kan àrùn tí mẹ́nu bà nínú àkórí ìròyìn ibẹ̀ láti gbọ́ tí wọ́n sọ pé kí ló dé tí àwọn sùkúù tí wọ́n ń tètè, kí ló dé tí gbogbo àwọn sùkúù tó yẹ kán wọlé láìpẹ́ yìí ní Nàìjíríà tí wọ́n ń sún tán, postpone ọjọ́ resumption wọn. APC ti wá jáde lẹ́dọ̀, wọn ní Ẹdó ló kọ́kọ́ ṣe é, wọ́n ló tún ti wá dé Anambra báyìí. Oúnjẹ àti ìgbọ̀bóyè Èkó náà ti sún síwájú. Wọ́n ní gbogbo ìpínlẹ̀ ló ń sún ọjọ́ síwájú. Wọn ọ̀dọ̀dà tán ní sún wájú. Gbogbo nǹkan lẹ́mọ̀ fi politics ṣe. APC Edo chapter, àwọn náà wá dìde ní ìsìn, wọ́n ní ẹ kò yẹ kí wọ́n di, kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀, kò yẹ kán sún ọjọ́ síwájú, pé epo ọ̀wọ́n gógó epo wo ló fà tán fi sún ọjọ́ síwájú. Mo wá ń wò báyìí pé ṣé ẹ rí àwọn oppressor yìí bó ṣe máa ń ṣe nù. Nígbà tó bá sọ pé kò yẹ kán sún ọjọ́ tán máa resume síwájú, èlò àwọn ṣé owó epo tán máa fi wọ lọ school nìkan ló rò pé àwọn òbí ń wá ni? Aṣọ tán máa rà fáwọn ọmọ ńkọ́? Àwọn ọmọ míì wọ́n ṣẹ̀ kúrò ní primary school, wọ́n fẹ́ wọ secondary school, owó school ńkọ́? Ṣé wọ́n rówó pa náà ni nínú gbogbo ìlà yìí lo àìní tó bá àwọn èèyàn yìí? Ṣùgbọ́n wọ́n ti fẹ́ ti politics bọ́ o. Ẹ̀ lè fagídí máwọn school pé kán wọlé. Àwọn tíṣà gan-an nígbà ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ sì rèé ni wọ́n ti ń sọ fáwọn òṣìṣẹ́ wọn pé kán máa ṣiṣẹ́ wá láti ilé. Àwọn ọmọ school sì rèé, wọ́n ṣe é kọ́ láti ilé. Ṣé wọ́n ní kí dókítà náà ṣiṣẹ́ láti ilé? Àtilé ni ó ti gún èèyàn lábẹ́rẹ́ tí ó nà án pẹ̀lú Bluetooth pé mo gún ọ lábẹ́rẹ́, ìwọ tó wà lọ́sibítù. Kò ṣeé ṣe. Àwọn essential jobs kan wọ́n ṣe dúró lé ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni tọ̀rọ̀ school. Ṣùgbọ́n àwọn authority school ti yarí o, wọ́n láwọn ò sún wájú ni, nítorí nǹkan ò rọrùn fáwọn náà, nǹkan ò rọgbọ, pé gbogbo ó bójú ó bá mú, kò sówó lọ́wọ́ àwọn tíṣà, ò lówó lọ́wọ́ àwọn òbí náà, ò lówó lọ́wọ́. Wọ́n sanwó school sáwọn kan dédé máa kọ́ wọn lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n sì ti wo register wọn, ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ò tí ì sanwó. Wọ́n sáré nínú àkáǹtì bóyá ti sanwó school àbọ̀n sanwó school. Ní èyí, wọ́n ní kí ẹgbẹ́ APC Edo chapter, wọ́n ní kán gbẹ́nu wọn dákẹ́, wọ́n lẹ́nu wọn rùn, wípé eléyìí kì í ṣe ọ̀rọ̀ politics. Ẹ sọ fún olórí yín tó wà lábújá, ìyẹn ààrẹ Tinubu, kó wá wọ̀rọ̀kọ̀ kó fi ṣàdá. Wọ́n ní tó máa mú ojútùú bá ọ̀rọ̀ yìí rèé. Wọ́n ní kì í ṣe awuyewuye lórí ọ̀rọ̀ ẹ wọ́n ń lo politics, wọ́n lo politics. Wọ́n lẹ́yìn gan-an lẹ́ ń lo politics. Wọ́n ní kò sẹ́ni tó ràn yín, wọ́n láwọn ò gbèsè ràn yín. Ní báyìí, ẹjá kó lórí yan, ẹjá sáré mẹ́nu bá ti agbẹnusọ ààrẹ Tinubu, ìyẹn Àjúrì Ngelale, tó fìwé, tó kọ̀wé fìwé lẹ̀ lánàá o, Ààrẹ Tinubu náà ti juwọ́ sí o, wọ́n sì sọ̀rọ̀, iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀. Wọ́n ní ààrẹ Tinubu ti gba ìgbésẹ̀ olùdámọ̀ràn rẹ̀ lórí ètò ìròyìn àti alukoro Ajuri Ngelale láti gba ìsinmi aláìlọ́jọ́ ogun gbọ̀nàgbọ̀nà lẹ́nu iṣẹ́ rẹ̀ o. Wọ́n ti gbà wọlé, wọ́n ti buwọ́lù. Láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta ní Ngelale kéde pé òun ti kàn sí adarí àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ààrẹ, ìyẹn Fẹ́mi Gbàjàmílà, wípé òun fẹ́ lọ sinmi lẹ́nu iṣẹ́ o. Ó ní Ngelale sọ pé ẹbí òun kan ló ní ìpèníjà nípa ti ètò ìlera tóun sì fẹ́ lọ ṣàmójútó rẹ̀ o. Wọ́n wá ní ẹ̀wẹ̀, ní ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta tó lọ yìí ní iléeṣẹ́ ààrẹ tó fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó X rẹ̀ pé Tinubu ti gba ìgbésẹ̀ Ngalale láti fi iṣẹ́ sílẹ̀ o. Iléeṣẹ́ ààrẹ nínú àtẹ̀jáde ọ̀hún sọ pé, and I quote, "Ààrẹ Tinubu ti tẹ́wọ́ gba ìwé tí Ngalale fi ránṣẹ́ lórí ìgbésẹ̀ rẹ̀ láti gba ìsinmi aláìlọ́jọ́ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn àti alukoro." Wọ́n wá ní ìgbésẹ̀ Ngalale yé ààrẹ yékéyéké o. Bákan náà ni ààrẹ bá káàánú o lórí ìpèníjà ètò ìlera tí ìkànnú ẹbí rẹ̀ ń dojú kọ. Iléeṣẹ́ ààrẹ tún sọ nínú àtẹ̀jáde náà wípé Tinubu mọ rírì iṣẹ́ takuntakun tí Ngalale ṣe ní gbogbo àsìkò tó lò pẹ̀lú ààrẹ o, pàápàá jùlọ ìgbìyànjú rẹ̀ lórí ètò àyípadà ojú ọjọ́ àtàwọn nǹkan míì tó ṣe. Bákan náà ni iléeṣẹ́ ààrẹ tún sọ nínú àtẹ̀jáde náà wípé kí àwọn èèyàn má yọ Ngalale lẹ́nu lásìkò yìí gẹ́gẹ́ bí ó ṣe ṣe àtẹ̀jáde rẹ̀. Ààrẹ yìí ṣe rí iléeṣẹ́ ààrẹ yín alábòsí ni wọ́n ní káwọn èèyàn mọ̀ yọ̀ Ngalale. Gbogbo yín lẹ́mọ tó ṣẹlẹ̀ sára yín tẹ́ fi ń fìwé lẹ̀, tẹ́ fi ń kọ̀wé fipò lẹ̀. Ó ti dèèyàn mẹ́ta báyìí, àwọ̀ ẹni tí ó tún kàn lẹ́lẹ́kẹrin. Ṣùgbọ́n àwọn kan ṣẹ́ ààrẹ nígbẹ́rẹ́ pàkọ́ wípé wọ́n fẹ́ dá ọ̀dá ìwà ọwọ́ rẹ ní o, kán lè mọ ibi tán ti fìyà jẹ ọ́ àwọn Fúlàní. Ṣùgbọ́n ìyẹn ò kan àwa. Ilé ìta ni ó lé ọmọ wálé. Ọmọ tá a bá kìlọ̀ fún tí ó bá gbọ́, ìta ni ó lé wálé. À ń retí ọjọ́ títa ó lé ààrẹ Tinubu. Mo sì lérò pé kò ní pẹ́ jù fún ààrẹ Tinubu. Ní báyìí, ìròyìn táwọn fi káàdé gbogbo rẹ̀ ńlẹ̀, ó ní àwọn ọmọ Nàìjíríà tó ti ń bínú o lórí bí ààrẹ Tinubu ṣe jáde sọ̀rọ̀ lánàá. Wọ́n ní kàkà kí ewé àgbọ́ndẹ̀ pípele ló ń pele sí i, kàkà kí inú àwọn dùn, wọ́n níṣe ló tún bàjẹ́ látàrí bí ààrẹ Tinubu ṣe ń fọwọ́ lálẹ̀ fáwọn wípé bó ṣe máa ń rí nù, pé n tó bá máa dá bó ṣe máa ń rí nù, àti pé n tó bá máa jo inú àpáta kò ní wẹnu àké, pé hardship làwọn ò fi yanjú ọ̀rọ̀ tàwọn, pé language táwọn gbọ́nù. Àwọn ọmọ Nàìjíríà wá ní ẹ̀ẹ́ ó dá o, àwa náà ti gbọ́ yín o pé ilé làpò tí jókòó dèdí àwọn òjò náà tán bí owó ní ohun tí Tinubu sọ rèé lórí àfikún. Ààrẹ Tinubu ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí àjọ NNPC tí wọ́n fi kún owó bẹntiró ní Nàìjíríà. Nígbà tó ń bá àwọn Nàìjíríà tó ń gbé lórílẹ̀‐èdè China sọ̀rọ̀, Tinubu sọ pé àfikún owó epo náà àtàwọn ìgbésẹ̀ míì tí ìjọba ń gbé wáyé fún ìdàgbàsókè Nàìjíríà. Wọ́n ní gbogbo hardship táwọn ń gbé sí lórí, wọ́n ní fún ìdàgbàsókè Nàìjíríà ní o. Àwọn wo ní Nàìjíríà? Ṣé ìsá àwọn tó ń gbé hardship lé lórí náà ni? Wọ́n wá ní lọ́wọ́ yìí, Nàìjíríà ńlá àwọn àtúnṣe kan kọjá, bẹ́ẹ̀ ni à ń gbé àwọn ìgbésẹ̀ akin, àwọn ìgbésẹ̀ akin ní mẹ́bí ipa yín Nàìjíríà o. Fún àpẹẹrẹ, ẹ ó ti máa gbọ́ láti lé lẹ́nujọ́ mẹ́ta yìí nípa àfikún owó epo. Wọ́n ń bá àwọn ọmọ Nàìjíríà tó wà ní China sọ̀rọ̀ wípé ṣé ẹ ti gbọ́ pa àfowókun owó epo? Wọ́n ń brag. Báwo ni a ṣe fẹ́ dé èbúté ògo tí a bá kọ̀ láti gbé àwọn ìgbésẹ̀ tó le koko tí yóò la ọ̀nà fún wa? Ṣe ń gbọ́rọ̀? Iléeṣẹ́ ààrẹ náà ló láwọn ò mọ̀ sí NNPC tó fowó kún owó epo, ṣùgbọ́n ààrẹ Tinubu gba China lọ, wọ́n rèé sọ fáwọn ti China lọ́hùn sọ̀rọ̀ pé àdé gbọ́ ni. Wọ́n ní níwọ̀n ìgbà tí àwọn èèyàn wa bá ń fẹ́ nǹkan ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni nǹkan yóò máa wọ́n síwájú sí i, bẹ́ẹ̀ náà ní ìrìn àjò àti dé ibi tá à ń lọ yóò pẹ́ sí. Wọ́n ní nǹkan ọ̀fẹ́ lẹ́ ń wá Nàìjíríà. Wọ́n ní tí ẹ kò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun tó kọjá ní NNPC gbé owó epo láti 568 sí 855, 897 náà gbé sí ní gbogbo àwọn ilé epo káàkiri Nàìjíríà, èyí tó mú kí àwọn ilé epo aládàáni gbé owó tí wọ́n sáàárín. Àwọn kan gbé sí 1,000, àwọn kan gbé sí 1,002. Lẹ́yìn ìkéde náà ní ọ̀pọ̀ aráàlú bínú. Ẹ̀ tí ìbínú eléyìí tá ààrẹ sọ ìgan ló yẹ kó bí yín nú. Àwọn kan tiẹ̀ tún bínú lórí ọ̀rọ̀ tí Yobe wípé ààrẹ sọ̀rọ̀, àwọn ò tí ì gbọ́ bí tó ti kí àwọn èèyàn tó kú. Wọ́n ní ṣé àbá àbí nǹkan wà ń di ọ̀rọ̀ ààrẹ yìí ni? Ó dá o, ẹ wo ẹjẹ́ amẹ́nukó ń bẹ̀ nítorí bẹ́ẹ̀ bá pẹ́ lórí míkímí ìsìnkíìsì.
Ó dà yín tèmi, ibi tá a rí mọ nínú ìròyìn tàṣálẹ̀ èrè ìpàdé ọlọ́mọlú tiwa báyẹn báwo ẹjọ́ bá pín kókálé kókákó. I wish you all the best inú ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ mú yìí. Ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Òun ò ní gbọ́ bí sí yẹn ní gbọ́ sèmi náà. Èmi náà ní ohun ò ní fẹ́ lómi ìṣe mi ìbá ròyìn, ìbá gbé wọn débẹ̀, ìbá yànnàná, ìbá kéde fún Yorùbá Nation, ìbá kanjọ abẹ́ǹkó, ìbá sísọ lójú eégún, ìbá cowboy. Ẹ̀ṣẹ̀ yọmọ dùn ní kò ní kan. Ẹ bá ń pín kókálé kókàkó àfìrè pàdé. Ẹ jẹ́ á pàdé nínú comment section. Bye bye yìí o.